Bẹ̀rù mọ́. By the blood of the Lamb. Àti ṣẹ́gun fún mi. Ẹ wá bá mi yọ̀, àti ṣẹ́gun fún mi. Ẹ wá bá mi yọ̀.
Mo ṣoríire.
Mo ṣoríire o.
Ìgbàlà mi dọ̀tun.
Ó dọ̀tun o.
Hallelujah.
Alágbára gíga.
Bẹ̀rù
Ọ̀gángan ojú áńgẹ́lì ló ṣe mí
blood of the Lamb. Àti ṣẹ́gun fún mi.
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn o. No matter what I've been through, Christ set me free, free indeed. How about a song of victory I sing? Rescued, not captive again. God's inheritance of heaven. My life filled with testimonies. His love overshadows me. All my fear already gone. Mo ríre gbà lọ́wọ́ àṣẹ̀dá o. Praise is the gratitude I bring. Orin ìyìn lọ́pẹ́ tí mo mú wá. Mo gbégbá ọpẹ́ mi dé o, àtayé rọ̀mà torí mi ṣe o.
Orin ìyìn
Orin ìyìn lọ́pẹ́ tí mo wá. Ará ẹ bá mi dúpẹ́, mo ráàánú gbà ara dẹ̀ mi gbẹ̀dẹ̀ o.
Praise is the gratitude I bring.
Yes, ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I'm a barrier breaker.
Jésù mà ṣe o.
Aládé ògo ló lànà fẹ́mi.
Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣe o. Jésù ṣe o.
Ìtọ́nà.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó wá wá rí o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó gbà wá. Somebody lift a voice and just exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ kó oore ọ̀fẹ́ àánú gbà. Ọba tó pa á mọ́ nínú gbogbo. Jésù ṣe o. Lórí ayé mi, lórí ọ̀nà mi gbogbo. Somebody lift a voice and give the Lord the praise wherever you are and thank him. Just appreciate him and honor him right now. Somebody lift a voice and just bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Ọba tó pọ̀ nípa àti agbára. Jesus, we thank you. Ọlọ́run a yìn ọ́. Gbogbo ọba tó ṣe agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Somebody, let's appreciate him and give that thanks to him. Pé kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe fún àǹfààní ńlá tí mo rí gbà. Fọwọ́ àánú rẹ̀ tó kàn mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó bá ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Can we just lift our voice and just bless the Lord? Wherever you are, let the song of praise be in our mouth. Kí orin ìyìn kó gbẹnu wa kan ní àárọ̀ yìí. Jẹ́ kí orin ìyìn kó gbẹnu wa kan ní àárọ̀ yìí. For what the Lord has done for us and for what he will do again. Fún ohun tó ti ṣe nínú ayé wa àti ohun tí ó tún ṣe. Lift your voice and exalt him. Lift your voice and magnify him. Lift your voice and praise him. Somebody adore him right now. Jésù a gbé ọ ga o. Jésù, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu ọ̀rọ̀ rẹ, fún iṣẹ́ ìyanu agbára rẹ, fún ògo àtúnwà èyí tí Ọlọ́run yóò fi fún ọ lórí ayé ẹnìkankan. Pé kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Alágbára gíga o ṣé. Somebody exalt him. Somebody magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́. Onítọ́jú mi, mo gbé ọ ga. Wọ́n tó pọ̀ nípa àtagbára, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ńlá, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá yìí. Jésù ṣé o fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run.
Fún iṣẹ́ ìyanu ọwọ́ Ọlọ́run lórí ayé ọmọ, lórí ayé ẹbí gbogbo. Jésù ṣé. Mo yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ lógo fún ohun tó ti parí. Mo yìn ọ́ lógo fún ohun tó ti dáwọ́lé. Somebody exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣeun. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe. Jésù ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ó máa ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Wọ́n tó dojú ìgbàgbọ́ jì àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run màmá. Lift your voice and just glorify the Lord. Pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Jésù ṣe o. Ọlọ́run mi ò ṣe. Alágbára gíga ò ṣe. Somebody thank him. Pé kó fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Torí pé àánú ẹ̀ dúró láéláé. Ọba tó ń jọba lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó fún ọ láǹfààní ńlá. Èyí tó jẹ́ wà láàyè. Somebody lift a voice and just glorify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún àánú Jésù yìí lórí ayé rẹ, lórí ọmọ. O ṣé o, o ṣé o, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. My Lord and my God, I thank you. My Lord and my Father, I worship you. My Lord and my King, I exalt you. My Lord and my King, I exalt you. I worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba ńlá ni ọ́ lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Aláàbò Góṣẹ́nì o ṣé o. Aláàbò Góṣẹ́nì o ṣé o. Onífẹ̀ẹ́ jùlọ o ṣé o. Aláàbò Góṣẹ́nì o mà ṣe. Aláàbò Góṣẹ́nì o ṣé o. Ọba tó ń pa mí mọ́. Ọba tó ń dá ọ sí. Ọba tó fún ọ lóore ọ̀fẹ́ wà láàyè sẹ́. Somebody lift your voice and just thank him. Kí èèyàn kan kó gbé Ọlọ́run ga. Ẹ kó gbé ga sẹ́ Olúwa ṣeun. Mo yàn fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi. Lórí ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lórí ilé rẹ, dúpẹ́ lórí ẹbí rẹ. Ọba tí òjò rẹ̀ tí òjò rí yàn rè. Ọba tí òjò sọnù. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ bọ́ mọ́ ọ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí àlàáfíà mi di fíàfíà. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣeun, kí ni fi dúpẹ́? Ọpẹ́ mo mú wá síwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó mọ rírì oore Ọlọ́run yìí. Ọlọ́run, mo mọ rírì oore rẹ o. Olúwa, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Olúwa, mo mọ rírì rẹ nínú ilé mi. Olúwa, mo mọ rírì oore rẹ nínú iṣẹ́ mi gbogbo. Olúwa o ṣeun fún ohun tó ń ṣe. Olúwa o ṣeun fún ohun tó ń ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, o ṣeun fún ohun tó ń ṣe. Olúwa o ṣe fún ohun tó ń ṣe. Oore rẹ pọ̀ lórí ayé mi, lórí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún ní ayọ̀ ohun rere. Ọba tó jẹ́ kí ayọ̀ ohun rere jẹ́ tiẹ̀. Ọba tó fún mi ní ayọ̀ ohun rere. Ọba tó jẹ́ kí ohun ayọ̀ ohun rere jẹ́ tèmi tọmọtọmọ. Màmá ò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kò fi ọpẹ́ fún Ọlọ́run tí orí àánú ẹ̀ dúró láéláé. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ńlá ó ṣé. Ọpẹ́ ni mo mú wá. Èyí mo mú wá síwájú ìwọ Ọlọ́run. Ọpẹ́ mi mo mú wá. Èyí mo mú wá. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó ṣé. Lórí ayé àwọn ọmọ mi ó ṣé. Lórí ẹbí mi gbogbo ó ṣé. Lórí ilé mi ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Mo yìn ọ́ fún iṣẹ́ agbára ńlá, fún iṣẹ́ ọ̀tun, fún iṣẹ́ ògo, fún iṣẹ́ ẹwà rẹ, fún iṣẹ́ ìbùkún rẹ nínú ayé mi, nínú ayé ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ayé ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mà ṣe. Kábíyèsí o ṣé o. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé. Màmá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ Jésù tí tọ́lọ́run bá ayé rẹ dé. Dúpẹ́ tó bá ọ dé lónìí. Father, I thank you. My daddy, I glorify you. Father, I worship you for what you are doing in my life, Fún ohun tó ń ṣe nínú ayé mi, fún ààbò tó dájú, fún ọ̀rọ̀ rẹ tó wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò dojú ìgbàgbọ́ tì mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o, ṣé o. Somebody lift a voice and thank him. Somebody exalt him, magnify the Lord right now. Jẹ́ kí ìyìn rẹ̀ kó wà lẹ́nu rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí ìyìn Ọlọ́run yìí kó wà lẹ́nu rẹ̀. Ìyìn Jésù yìí kó wà lẹ́nu rẹ̀. Ó ní we should give thanks to him. He said, "Give thanks to the Lord at all time." Ní ká fi ọpẹ́ fún Ọlọ́run is a command. To thank him is a command, whether good or bad, is a command. Bóyá ó dáa is a command. Giving thanks to God is a command. You have no option just to thank him. You have no option just to thank him because he has done great things for you. If you think deeply, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní ọ̀tá fẹ́ kó burú jù báyìí lọ. Ọlọ́run ní òfun ṣe. Ọ̀tá fẹ́ kó tiẹ̀ dàrú yányányá. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó rí ṣe. Ọ̀tá ò fẹ́ kó tiẹ̀ débẹ̀ láyé. Ṣùgbọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó wọ́ ọ rí o. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn mi. Oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn mi gbogbo. Thank him for the salvation of your soul. Somebody thank him for the salvation of your soul. Ẹ kò dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Olúwo ṣeun fún ìgbàlà ọkàn mi. Ọba tó wá mi rí. Ọba tó gbà mí jáde nínú ìyà. Ọba tí ò jẹ́ kí n ṣègbé. Ọba tí ò jẹ́ n kú sínú ẹ̀ṣẹ̀. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o fún ìgbàlà ọkàn mi sẹ́. Fún ìgbàlà ọkàn mi. Olúwo ṣé o, ọba tó gbà mí. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fún oore fún mi. Just appreciate him. Can you thank him from your heart? Ǹjẹ́ lè dúpẹ́ láti inú ọkàn rẹ sẹ́? Can you count the blessing and see what the Lord has done for you? Ǹjẹ́ o lè ka oore tí Ọlọ́run ti ṣe nínú ayé? Àkàkà tán ni. Kò fi gbogbo ìní ka ò lè ka tán. Kò fi gbogbo ìní ro ò lè ro tán. Ẹ o, ọba tó bọ́ débi tó dé yìí, tí ó sì mú ọ jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, olórí ọ̀fẹ́. Jésù ṣé o, aláàánú mi. Jésù ṣé, alágbára gíga. Jésù ṣé o, ọba tó fà mí kúrò nínú oko ẹrú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó mú ọ bẹ̀rẹ̀ oṣù yìí. Thank him. Ọba tó mú ọ bẹ̀rẹ̀ oṣù yìí. Ó sì dandan pé ó yóò mú ọ parí ẹ̀. Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun yóò parí rẹ̀. Dúpẹ́ pé Ọlọ́run yóò parí ẹ, yóò mú ọ parí oṣù yìí. Torí òun ló bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Òun ló bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Òun ló bẹ̀rẹ̀ nínú ayé ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa. Ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé mi. Ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé mi. Ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé rẹ̀ tọmọtọmọ. Ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣé o. Olúwo ṣé o. Olùgbàlà ó ṣé. Kábíyèsí ó ṣé o. Mo yìn ọ́. Kábíyèsí ó ṣé o. Mo gbé ọ ga. Kábíyèsí ó ṣé o. Mo fi ògo fún ọ. Jésù ó ṣé fún ohun tó ṣe fún ìràpadà ọkàn mi. Somebody thank him. You can't thank him enough. Oh, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin ipá àti fẹ́rẹ́. Aláàbò wa ní àdánigbani. Ó gbénu ògo ẹlẹ́rù ní. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti fẹ́rẹ́. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ o.
Ẹ wólẹ̀ kábíyèsí ọba wa ológo jù lọ. Ẹ̀kan ipá àti ìfẹ́rẹ́ ẹ wólẹ̀ ó ẹ wólẹ̀ óyá óyá o ọba wa ológo jù lọ. Ẹ̀kan ipá àti ìfẹ́rẹ́ ẹ wólẹ̀, ẹ wólẹ̀ ọba wa ológo jù lọ. Ẹ̀kan ipá àti ìfẹ́rẹ́ wólẹ̀ wólẹ̀ mo mọ́pẹ́ wá ọba wa ológo jù lọ. Ẹ̀kan ipá àti ìfẹ́rẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pátágbára. Dúpẹ́ dúpẹ́ ọba tó fún ọ ní àǹfààní ńlá. Fún àánú tó pọ̀ bí yanrìn. Fún àánú tó pọ̀ bí yanrìn tí mo gbà lójoojúmọ́. Látọ̀dọ̀ Jésù Olúwa, kí ni èmi ò fi fún? Kí ni èmi ò fi fún Olúwa láti inú ọkàn mi? Ẹ̀ṣẹ̀ tí bá gbogbo rẹ̀ jẹ́ kò sí ilẹ̀ jà mọ́ká. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe o, ọba tó fún mi lórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ dájú tọmọtọmọ náà ayé ẹ̀. Ó dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́, dúpẹ́ lọ́wọ́ ọba tó fún ọ láǹfààní ìwà láàyè, ọba tí òjòjú ó tì ọ́, ọba tó gba ohun rere fún ọ, ọba tó jẹ́ kó wà ní ipò tó wà yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́? Àní Ọlọ́run Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àní Ọlọ́run Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ọwọ́ rẹ̀ dà. Ṣé ni màá dúpẹ́ o? Ṣé ni màá yìn ọ́ o bàbá? Àní Ọlọ́run Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o bàbá o? Àní Ọlọ́run Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ìjẹ́ kí ìrìn àjò ayé rẹ parí tóṣù tó kọjá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ màmá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ àǹtí. Ẹni máa dúpẹ́ o bàbá mi, ẹni máa yìn ọ́ o. Àní Ọlọ́run Jésù o, ṣé ni máa dúpẹ́ o bàbá, ṣé ni máa dúpẹ́. Ẹni máa yìn ọ́ o. Àní Ọlọ́run Jésù, ẹni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà.
O, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán o, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, ó jẹ́ gbèsè, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán o, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá o, gbèsè ọpẹ́ mi pọ̀. Bàbá mi, mélèé san tán o, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá o, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán o, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Óyá óyá, ọpẹ́ fún Ọlọ́run yìí. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá, gbèsè ọpẹ́ mi pọ̀. Bàbá, mélèé san tán, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, óyá, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, bàbá, gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Bàbá, ẹ fi ọpẹ́ fún Olúwa, wọn Olúwa o. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, wọn Olúwa o. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, wọn Olúwa o. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, wọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa o. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ ọba tí àánú rẹ̀ dúró. Ọba tí àánú rẹ̀ dúró lórí ọmọ rẹ̀ gbogbo. Ọba tí àánú rẹ̀ dúró lórí ayé tiẹ̀ náà. Jésù ṣeun. Ọba tí àánú rẹ̀ dúró ní ọ̀nà mi gbogbo. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Jésù tó pọ̀ nípa àti agbára. Ìwọ ló ṣẹ́nu ayé mi, ìwọ ló ṣẹ́nu ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ ló ṣẹ́nu ọ̀nà mi. Mo mú ọpẹ́ ìwá fún ọ fún. Mo mú ìwà ìyìn ìwá síwájú ìwọ Ọlọ́run. Somebody lift a voice and just give the Lord the praise right now. Somebody exalt Jesus right now. Bẹ́ẹ̀ kò dúpẹ́ Ọlọ́run ṣẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Ó ṣé o. Èmi balẹ̀ gbẹ̀rún fún Olùgbàlà. Óyá, ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun o ìrẹ́. Jésù tó ṣẹ̀rù ẹ dayọ̀. Jésù tó sọ ẹrù mi dayọ̀. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Tó mú bánú jẹ́ tán o. Orin elétí ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Ìyè àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀ sẹ́ o. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó dé òǹdè sílẹ̀. Ó dá òǹdè sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ èlérí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ Ẹ̀jẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ ṣeun fún mi. Ó sọ̀rọ̀, òkú gbóhùn ẹ̀. Ó sọ̀rọ̀, òkú gbóhùn rẹ̀. Ó gbẹ̀mí tuntun. Ó gbẹ̀mí tuntun. Oníròbìnú fò fáyọ̀ o. Oníròbìnú oúnjẹ fò fáyọ̀. Òtòṣì sì gbàgbọ́. Òtòṣì sì gbàgbọ́. Ó di ẹ̀kọrin ìyìn rẹ̀ bàbá. Ó di ẹ̀kọ́ orin rẹ̀. Adití gbóhùn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé o. Afọ́jú olùgbà. Arọ́fò fáyọ̀. Arọ́fò fáyọ̀. Bàbá mi àtọlọ́run mi. Ó bàbá mi àtọlọ́run mi, fún mi nírànlọ́wọ́ rẹ. Fún mi nírànlọ́wọ́ rẹ o. Kémi lérò ká gbogbo àgbáyé. Kémi lérò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Ọlá orúkọ rẹ̀. Bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Ọwọ́ rẹ̀ dà. Fún mi nírànlọ́wọ́ rẹ̀ o. Bàbá mi o, alágbára gíga o. Kémi lérò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Ọlá orúkọ fún ìṣẹ́gun àti ọ̀tọ̀ Ọlọ́run ti fún ọ. Ó yá dúpẹ́. Bàbá mi àtọ̀ lọ́rùn mi. Fún mi nírànwọ́ rẹ̀ o. Ìyanu lè ṣẹlẹ̀ lónìí sẹ́. Èmi lè rò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. O ò lè dúpẹ́ tó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò mà ṣe ń wo. Kábíyèsí ó ṣe. Alágbára gíga ó ṣe. Jésù ó ṣe o. Ọba tó ṣàánú ayé mi, ọba tó ṣàánú ayé àwọn ọmọ mi. Somebody lift your voice and just begin to thank him. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ bá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ̀hún wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń yin Ọlọ́run yẹn, ẹ jẹ́ ká lọ sínú àdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Níbi ìyìn lọ́lọ́run wa o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tó bá ti sọ pé kọ́ọ̀tà kú, kọ́ọ̀tà rẹ̀ yàwó ìdànù gbogbo yín, kò tí gbàdúrà pé àdúrà ẹ kọ̀, àdúrà ẹ lọ́tíkẹ́ pé kí ló ṣẹlẹ̀, kò tiẹ̀ kò ìyẹn kọ́ lọ́run fẹ́ gbọ́. Ò gbọ́ Bíbélì sọ pé ẹ jẹ́ kí ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ. Ó ní tẹ́ bá ń bọ̀ níwájú òun, ẹ bá ń bọ̀ níwájú Olúwa, learn to do that. Ó ní ẹ wá pẹ̀lú ọpẹ́ ènìyàn òdédé lọ síwájú Olúwa, ọmọ mi rèé, aya mi rèé, iṣẹ́ mi rèé. Àgbà kí ló ń sọ iná? Ọmọ rẹ rèé, iṣẹ́ rẹ rèé, ààbò tí mo fún ẹ ńkọ́ tó fi ń ńkọ́? So ó sọ fún wa clearly, when you are coming before him, you come with heart of thanksgiving. Kó tó lọ church, kó tó máa dúpẹ́, kó lọ dúpẹ́. Á dẹ̀ rí pé ọwọ́ Ọlọ́run á dẹ̀ kàn ọ́.
Ọpẹ́ lọ́lọ́run fẹ́ o. Ọlọ́run fẹ́ ọpẹ́, kò ń ṣe àròyé rẹ. Olúwa bá mi ṣá wọn ń gbà, bá mi fọ́ wọn ń gì. Ìyẹn nìkan kọ́ Ọlọ́run fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀. Ó mọ̀ pọ́tà ẹ bẹ́ẹ̀, ó fẹ́ kó dúpẹ́ náà. Dáfídì ẹni ọpẹ́ níwájú Olúwa. Òní Ọlọ́run fi pé ẹni bí ọkàn mi ni. You know how to tap into the grace of God in times of worship, to praise Him with all his heart. The same thing ọ̀nà káwọn náà ní Ọlọ́run fẹ́ ká ṣe, ká jẹ́ ẹni ọlọ́pẹ́, kó ronú jinlẹ̀, kó ronú pé àwọn ọ̀nà májẹ̀mú pẹ̀lú ẹ. Hallelujah. There's something you can do in the heart of God. Ó lóhun tí yẹn lè ṣe that will move the heart of God. Hallelujah. Pàdánù fọ́ lórí ẹjẹ́ yan gbogbo wọn ya wèrè dànù. Kò move Ọlọ́run kọ́bọ̀. Ọlọ́run gan ò tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ pa wọ́n. Ọlọ́run gan ò fẹ́ pa wọ́n. Nǹkan mo fẹ́ kó mọ̀, Ọlọ́run gan kò fẹ́ pa wọ́n. Báwo mo ṣe mọ̀? Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ fún mi. Ó ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ kò ṣùgbọ́n kẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Ọlọ́run ò fẹ́ kò sí ajẹ́ni náà, ajẹ́ni mo jẹ ní. Ọlọ́run ò fẹ́ kó kú. A ó ti pààyàn jìnnà. Ọlọ́run fẹ́ kò sí bí ẹ̀ṣẹ̀ òun kì yóò dánù. So níbo lè fẹ́ sá sí? Ju pé kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, kó fi ìṣẹ́gun fún ayé ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, olóṣù ọba yóò jẹ́ kí n wọ mi ní oṣù tó kọjá. Ó mi là á já, ó tún mú mi rí oṣù yìí. Dúpẹ́ lórí ọmọ rẹ gbogbo, dúpẹ́ lórí ayé rẹ sẹ́. Ọlọ́run, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi kí n fi gbogbo èní dù. Ọba tí ò jẹ́ ojú wọnú gbèsè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tẹ̀tí fún ọ ní tó jẹ́ kó wà tó rí ẹni tó rí rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ayé ti gba nǹkan mọ́ lára, kò tiẹ̀ mọ ohun tó wà mọ́. Níbo lòun wà báyìí? Òun tiẹ̀ máa ń tí ń ṣẹlẹ̀ mọ́. Ọba tí ò jẹ́ nǹkan burúkú ṣẹlẹ̀ sí ọ. Ó yá, ó yá, màmá, níbo ló wà sẹ́? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, àlàáfíà ò mọ̀ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣe lórí ayé mi o. Bàbá mi ò mọ̀ ṣe, bàbá mi ò mọ̀ ṣe. Ọba tó mú mi débi tí mo dé yìí, mọ̀ pé o ní ètò tó dáa fún mi o, torí pé ọ̀rọ̀ rẹ ti sọ fún mi bẹ́ẹ̀ pé o ní ètò tó dáa fún mi, ètò ní ìgbẹ̀yìn fún ayé mi, ètò láti ṣe rere. Anda yabako satula kata bẹ̀rù soto plẹ̀kẹ̀tẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwo ṣeun. Liparo soto prendega. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ní ìgbẹ̀yìn tó dáa fún ọ, ọba tó ní ìgbẹ̀yìn tó dáa fún ayé mi. Àwọn Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ní ìgbẹ̀yìn tó dáa fún ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o bàbá, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o, ó ṣé lórí ọmọ o. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Bàbá o ṣé, ó ṣé lórí aya. Ah, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Bàbá o ṣé, mo dúpẹ́ lórí mi ṣẹ́ o. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé, mo dúpẹ́ lórí ìjọsẹ́. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o lórí ogun o. Ṣé, mo dúpẹ́ lórí àwọn èèyàn iṣẹ́ o. Ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé, mo dúpẹ́ lórí ọ̀rẹ́ o. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o lórí ogun o. Ṣé, mo dúpẹ́ lórí ẹbí ṣe o. Mo ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ lórí ìyá, lórí bàbá. Bàbá o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alààyè sẹ́. Mo ní ọkọ̀ fi gbogbo èní dojú bẹ́ẹ̀ lọ. If you thank him all day and give thanks to him, ohun tó ṣe fún ọ jù bẹ́ẹ̀ lọ. Orí ọ̀fẹ́ wà pò wà láàyè yẹn gan. Ó tó nǹkan ojú nǹkan lọ. Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ o. Tí ẹ̀mí bá wà, there is hope. Ìrètí, mo ti dàgbà, pastor. Wọ́n ní time ti kọjá. Mo ti wọ́n ní menopause mo wà yìí. Ìrètí ń bẹ. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni, tí ẹ̀mí ẹ bá sì wà tó ń ṣe tó sì lè rí mí. Sátánì gán mọ̀ pé tó o bá sì lè rí, tó o bá sì lè mí, pé ẹni tí ó ń sì mí yìí, nǹkan lè sọ jínú ayé ẹ o. Torí pé Ọlọ́run tó ń sìn, ó ń sọ gbogbo nǹkan di ọ̀tun. The Lord that you are serving, he can restore. The Lord that you are serving, he can change. The Lord that you are serving, he can make things alive. Sátánì gán mọ̀ bẹ́ẹ̀ pé tẹ́ni bó ṣe olófin kó máa fẹ́ máa pààyàn. Ẹ̀jẹ̀ ń pa, ẹ̀jẹ̀ ń pa kíákíá. Tó sì mí yẹn, tó sì mí yẹn, ìrètí ń bẹ. Ẹ̀ta yìí sọ di wèrè tó sì tó ń ṣe wèrè yẹn kiri chẹ́chẹ́chẹ́chẹ́chẹ́. Ìrètí ń bẹ fún o, torí tó sì mí yẹn. Ọlọ́run tó lágbára ńlá ẹ máa síra kúta lẹ́dà bẹ̀rù soto prenda kaba, ọba tó lágbára mẹ́sùtòtòtò lékè boko pẹ̀rù sátayaba, ọba tó ní agbára lórí ohun gbogbo. Ó tó ṣe mí yẹn, bó ṣe mí yẹn, ẹ̀mí wà lẹ́nu ẹ̀, ìrètí ń bẹ fún wọn tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọba tó sọ pé òun ó sọ ohun gbogbo dọ̀tun, ọba tó fún egun gbígbẹ, egun tó ti gbẹ, ìrètí ti sọnù. Ó ní ṣé kìíní sì lè di àyè bí? Ìjẹ́ egun gbígbẹ yìí, can they life back to him? Ó ní Olúwa ìwọ máa o. Ọlọ́run sì mú egun gbígbẹ, ẹni tí ìrètí ti sọnù, ẹni tá a ṣe kò lè jẹ́ èèyàn mọ́, ẹni tá a sọ pé ó ti parí fún, ìwọ tó sọ pé ayé ti parí fún ọ, kò tí ì parí fún ọ. Dúpẹ́ pé o wà láàyè, ìrètí ń bẹ fún ọ, ò ní jìyà kú, ò ní bá bẹ́ẹ̀ kú sẹ́. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Ọlọ́run, mo gbé ọ̀gá lọ́wọ́lọ́wọ́, ẹni tó pọ̀ ní pàtàgbára. Mo yàn án torí pé ètò tó ní fún ayé mi, ètò ìgbẹ̀yìn rere ni. Oore ni ó gbẹ̀yìn ayé mi, ìbànújẹ́ yóò ní gbẹ̀yìn mi, torí pé mo dì mọ́, mo rọ̀ mọ́. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Sọ fún Jésù sẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Sọ fún Jésù, the Lord God of heaven to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, orúkọ Jésù, Olúwa dáríjì. Sọ fún Jésù sẹ́, ẹni tó pọ̀ ní pàtẹ agbára, ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹni máa ń Ísírẹ́lì. Ask the Lord to forgive every sin. Anda yaba sita laba poroso totoliketelikata bẹ̀rọ̀sọ tó ń pèrèkà. Ẹnìkan, Olúwa ní kò jẹ́ onígbèsè ọpẹ́ o. Wọ́n gán mọ̀ kó jẹ́. Olúwa ní kí n sọ fún wọn pé ó jẹ́ onígbèsè ọpẹ́. Ẹnìkan mọ̀ bẹ́ẹ̀ wí o. Olúwa ní kò jẹun lọ́pẹ́. Ó jẹ́ lọ́pẹ́ o. Ó jẹ́ gbèsè ọpẹ́ rẹ pọ̀ wájú Olúwa. Oníṣẹ́ bó ṣe bó ó ní kí n sọ fún ọ pé bó ṣe fẹ́ san fún un nù. Bẹ́ẹ̀ ni mo ń bẹ́ wí o. Mo ń bẹ́ wí. Bẹ́ẹ̀ ni oníṣẹ́ bó ṣe fẹ́ san nìyẹn. Mo ń bẹ́, I'm talking to you. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ọlọ́run dárí àṣírí mi jì mí. Olúwa dáríjì mi. Ask Lord to forgive every sin. Olúwa fi àánú gbà mí. Lord, forgive all my sin, all my trespasses and transgression, all my iniquity before you. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tí mo ṣe, ẹ̀ṣẹ̀ ni màá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń bá ṣe tán, màá lọ tọrọ ẹ̀ dáríjì ẹ̀ṣẹ̀. Commission and omission, omission and the one you determine to do. You know it's sin, but you determine to máa ṣe ṣe. Gbogbo ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀ káta yaba kò sá, Olúwa dáríjì. Óyá, óyá, óyá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, fàánú gbà mí. As the Lord mẹsòtótó brẹ́dẹ́kẹ́tẹ́gàbà màtótólikaba. Ask the Lord to forgive every sin. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ask the Lord to forgive every sin. Ibaraza, take away my iniquity, take away my transgression, take away my trespasses. Ó porúkọ Jésù, ń gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Take away my transgression, your transgression, your trespasses before God, your iniquity before Him, the iniquity sin, the trespass, the transgression sin, yes, before the Lord. Ask Lord to forgive all those sins before Jehovah God. My Father, forgive you all my sin, purify my heart. Tú ọkàn mi ṣe, ó yá, tú èmi gangan ṣe, ó yá, wá sọ mi tí Olúwa wù ẹ̀mí mọ́ ẹ mú mi pé níwájú rẹ, mú mi rìn déédéé. Open your mouth and pray. Mú mi rìn déédéé. Ẹ o sọ fún Ọlọ́run, Olúwa, mú mi rìn déédéé, jẹ́ n pé, ah, jẹ́ n pé, mú mi pé gbogbo tí mo kù sí, ẹni mi Israẹli, tú mi ṣe. Somebody pray. Ibi tí mo kù sínú ayé mi o, lọ́dọ̀ rẹ sẹ́, ó yá, ó yá, ó yá, Olúwa, tú mi ṣe. Ní karaba kú ṣàtà sọmọ Ọlọ́run kó tú ọ ṣe. Ask the Lord to renew your heart. Olúwa, wí ọwọ́ ẹ, tú ọkàn mi ṣe. Change my heart for you. Sọkàn mi di tiẹ̀, sọkàn mi di mímọ́ ní orúkọ Jésù. Jẹ́ ń tẹ̀lé ẹ dópin, má jẹ́ ń sọnù, má jẹ́ ń padà. Ó yá, ó yá, ó yá. Báyé bá ń fa mí pẹ̀lú ògo rẹ̀, ọmọ Ọlọ́run ní, ọmọ Ọlọ́run ní Jésù jẹ́ fún mi. And yes, mo lọ́rẹ́ tó pèsè fani gbogbo. I need to look into the hymn. Mo nílé kan lókè ọ̀run gíga, torí díẹ̀ ní náà ni èmi yẹ kọ́ hallelujah. Bí ayé bá ń fà mí pẹ̀lú ògo rẹ̀, èmi mọ̀ pé ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni Jésù jẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àgbàrá ló di mímú lọ́jọ́ ayé mi gbogbo. Mo lọ́rẹ́, mo lọ́rẹ́ tó ń pèsè fani gbogbo. Mo nílé kan lókè ọ̀run gíga, nítorí ìdí èyí náà ni lèmi ṣe kọ́ hallelujah. Bí ayé bá ń fà mí pẹ̀lú ògo rẹ̀, nǹkan dúró ẹ, á flash yáyáyá, á flash mẹ́ lójú. Bẹ́ẹ̀ ni báyé bá ń fà mí pẹ̀lú ògo rẹ̀. Ó fa Jésù ṣùgbọ́n kò lọ. Gbà tó bá tẹríba lọ́wọ́ kan pápá àpá náà gbà mélòó. Bẹ́ẹ̀ ni máa fún ẹ ní kinní kó tẹríba pápápá. Ayé ń fà á pẹ̀lú ògo rẹ̀, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ló jẹ́ nínú ẹ pé orúkọ Jésù. Gbogbo tó ń fà mí, Ọlọ́run, tú mi ṣe, mú mi dúró. Ask the Lord to make me to stand. Olúwa, mú mi dúró. Kí lè ẹni tó ń gbàdúrà kójú òun là, àbí kí ni ìgbẹ̀yìn ojú rẹ̀? Ètò fojú lọ sọ́run àpáàdì, ojú ẹ̀ gan ló fi rí nǹkan, ojú lóyún fi ojú òfojú múyán. Ọlọ́run jẹ́ òmùmùkùmù sàmì dáadáa, mojú ọbẹ̀ kó múyán. Ọlọ́run jẹ́ òmùmùkùmù o. Olójúlẹ̀ báyìí ní kí láǹfààní rẹ̀? Kí ni àǹfààní ìyanu? Gbogbo ẹ̀nù ẹ sọ fún Jésù sẹ́ bí ayé ń fà mí pẹ̀lú ògo rẹ̀. Orúkọ Jésù, God, make me to stand. Olúwa, mú mi dúró. Orúkọ Jésù sẹ́, Olúwa, mú mi dúró. Kàtáyà gasando blẹkẹtẹkaba. Olúwa, mú mi dúró ní orúkọ Jésù. Ìjọba ọ̀run, má jẹ́ ó sọnù lọ́wọ́ mi. Ah, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Má jẹ́ ń sọnù, má jẹ́ ń jù ú gbó. Orúkọ Jésù, má jẹ́ ń sọnù, má jẹ́ ń jù ú gbó. Lanu kó gbàdúrà sẹ́. Olúwa, má jẹ́ ń sọnù, má jẹ́ ń jù ú gbó. Júdásì ó sọnù, ó jù ú gbó. Ah, Ọlọ́run pé ẹnìkan máa, ó ti sọ pé èmi níbí oníwọ ni. Ah, ṣùgbọ́n Sátánì tó kún ọkàn rẹ̀ kò fún ní ọkàn ìrònúpìwàdà. Ah, ìjẹ́ kó gbọ́ Ọlọ́run mú pé má jò rí bẹ́ẹ̀. Jésù, ah, láti ọdún 3 tí mo ti ń bẹ̀rẹ̀, ó wá jẹ́ pé mi máa betray ẹ̀. Ọkàn ẹ̀ ò sí ń bẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Jẹ́ kí ọkàn ẹ̀ wà pẹ̀lú Ọlọ́run o. Let your mind be there. Ọkàn ẹ̀ ò sí, ọkàn Júdásì kò sí ń bẹ̀, ọkàn ń tẹ̀lé ni. Ọkàn ẹ̀ ò sí ń bẹ̀, ọkàn ẹ̀ ń jìnnà sí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ Júdásì àti Pétérù, the same thing ni, kò sílẹ̀ tó yàtọ̀ mẹ́. Ìyẹn kan, ìkan gba owó lórí ẹ̀, ìkan gba owó, ìkan ò gba owó ni. Ṣùgbọ́n torí pé ọkàn ẹ̀ ò ti sí ń bẹ̀, Ó ní àṣìṣe yẹn ṣe mú. The mind is not there. Ọkàn ẹ̀ ò sí ń bẹ̀. Ó kàn ń tẹ̀lé kiri ní ẹ̀ báyìí, máa ta ẹ̀ ṣá, ìwọ́kẹ̀ ìwọ́kẹ̀, máa ta ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ Pétérù àti Júdásì, they are just is the same sin. Kan náà méjèèjì náà ṣẹ̀ níwájú Olúwa. Ìwòrò Pétérù gan, ó fẹ́ fi ara rẹ̀ rí pé ọmọ wa dá fọmọ òun, á dá fọmọ òun, ọmọ wa ṣeré kárípò òun mọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ wa ṣeré ká lóun mọ̀. Ó fẹ́ fi ara rẹ̀ rèé. Ah, ó ní sátà àṣùgbọ́n ẹ wá wo orí ọ̀fẹ́, ẹ gbàdúrà orí ọ̀fẹ́ tó dájú fún mi. Ọlọ́run wo Pétérù. Ah, ó ní Pétérù, ó ní Sátánì fẹ́ ní ọ. Ó ní Sátánì, ó ní ó fẹ́ ní ọ. Ó ní Pétérù, ó ní Sátánì pinnu láti ní ọ. Ẹ porúkọ Jésù, Sátánì má jò ó ní mi. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Àdúrà Jésù ló là á. Pétérù náà ò bá parẹ́ ẹjọ́ yẹn náà pé àwọn táwọn ń dá bàbá á lọ pokùnso ní. Ẹ porúkọ Jésù, Sátánì má jò ó jogún mi, má jò ó jèrè mi. Ẹ porúkọ Jésù, Sátánì má jò ó ní mi, má jò ó mú màá mi. Orúkọ Jésù, Olúwa, orí ọ̀fẹ́ tó dájú fún Pétérù lọ́jọ́ yẹn o, jẹ́ kí orí ọ̀fẹ́ yẹn wà fún mi sẹ́. Ẹ porúkọ Jésù, Olúwa yàǹda orí ọ̀fẹ́ yẹn fún mi. Orí ọ̀fẹ́ tó fún Pétérù, ó ní mo gbàdúrà fún ọ. Olúwa gbàdúrà fún mi. Ọmọlọ́run kò gbàdúrà. Orúkọ thou pray for me. Orúkọ Jésù dáadáa. Ask the Lord to pray for you. Olúwa gbàdúrà fún mi. Olúwa gbàdúrà fún mi. Gbàdúrà fún ilé mi. Ọlọ́run máa ń gbàdúrà fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run máa ń gbàdúrà fún yẹn o. Àbá mo ṣe mọ̀, Ọlọ́run máa ń gbàdúrà fún yẹn. Mo mọ̀ ní Ọlọ́run ó máa ń gbàdúrà fún èèyàn. That means sọ pé bóyá ó torí kò sẹ́ni tó ó máa ń súre fún yàn. Oh, let me use the word. Torí ẹni tó bá tí èèyàn bá gbàdúrà tàbí èèyàn ń gbàdúrà sẹ́ni tó jù yàn lọ ni. Ìgbà tó ń ṣe, ẹ má kí n dájà lẹ̀ pé kí ni pásítọ̀ tó ń sọ yìí. Ìgbà tó ń ṣe máa sọ ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àbínú. Ìgbà tó ń ṣe kíní that is praying upon his kíní kan. Maybe sometimes I will be coming on that level. I will come out. Maybe I need to open another thing and begin to talk about that. Ọlọ́run máa, okay, let me say, Ọlọ́run máa ń súre fún yàn. Ọlọ́run máa ń súre fún yàn. Okay. Because why Peter, Jesus pray for Peter? Because wọ́n jọ wà lójúkorojú. Ó jọ sọ pé mo gbàdúrà fún, I just, I make a request before you that Satan, I plead pé kí Sátánì má jogún ẹ̀, kí Sátánì má jogún rẹ̀. Ọlọ́run máa ń gbàdúrà fún yàn. Ọlọ́run máa and once he, and one and ó mọ nǹkan tó ń rò, he knows it very well. I mean, Ọlọ́run máa ń mọ èrò ọkàn yẹn, like ó mọ, Ọlọ́run mọ nǹkan tí yẹn ń rò, because I'm talking from the experience ni mo fi ń sọ fún yín pé Ọlọ́run máa ó mọ nǹkan tó ń rò. I have one experience with him. I was in my mind, but I can't say it out. Mo ń rò, ṣùgbọ́n mi ì lè sọ jáde because ìmọ́lẹ̀ yẹn, ẹ̀rù ń bà mí, so mi ì lè sọ. But mo wá ń gbọ̀n, mo ń gbọ̀n because ohun tí mo, I was shivering torí ohun yẹn lágbára jù mí lọ, so I was just shiver. Ṣùgbọ́n mo rò nǹkan lọ́kàn mi, èrò ọkàn tí mò ń sọ yẹn, ó dẹ̀ sọ jáde. Ọlọ́run mọ ohun tó fẹ́ wá kó tó wá sínú àdúrà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó mọ èrò ọkàn, ó mọ ohun tó rò pé Ọlọ́run ó mọ̀ ohun tó ń sọ ní ọkàn yẹn, ó mọ̀ bóyá ń sọ yẹn, he knows it. Ọlọ́run máa ní ọmọjọmọ lọ o. Ta ló gbà bẹ́ẹ̀? Ọlọ́run ó mọ àìní rẹ. He knows your need more than you. Ọlọ́run ó mọ àìní ọmọjọmọ lọ, ó mọ àìní rẹ sẹ́ pé Ọlọ́run ó wù dẹ̀ wò ó mọ̀, ṣùgbọ́n ó fẹ́ kó o bá òun sọ, ó fẹ́ kó o fi kó o pè òun wọlé. Kò lè dédé dá sí. Ọlọ́run lè dédé dá sí ọ̀rọ̀ ẹ̀ tó o bá fi lọ. You have a choice to come to him and you have a choice not to tell about him, but ó mọ àìní rẹ jù wọ́ gangan lọ. Ọlọ́run ṣe mọ̀ pé mo ní ìdòwò yẹn, ó mọ̀ pé mo ní ìdòwò. Ọlọ́run ṣe mọ̀ pé mo ní ìdíṣẹ́ yẹn, ó mọ̀ pé mo ní ìdíṣẹ́. Ọlọ́run dẹ̀ rí mi báyìí, mo oníwèé gbèlú. Ó fẹ́ kó fọ̀rọ̀ ẹ lọ pẹ̀lú ìgbàgbọ́ pé mo lè ṣe é, pé o lè ṣe é. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Ọba ńlá ńlá lọ́lọ́run mi.
Lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Óyá, óyá, óyá o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Óyá, gbàdúrà. Ọba ńlá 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 lọ lọ́rùn mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Ó yá, sọ fún Ọlọ́run. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Kábíyèsí ńlá o. Ọba ńlá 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 lọ lọ́rùn mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Óyá, óyá, óyá o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Tí ọkàn rẹ payá. Gbogbo agbára tó fẹ́ dán ayé rẹ wò. Gbogbo agbára tó fẹ́ dán iṣẹ́ rẹ wò, onídìrí. Onídìrí tó ń dirun sẹ́. Mo ní kọ́ Ọlọ́run tó rí rẹ ṣe ni. Alágbára ṣẹ́ ò kó tú ayé rẹ ṣe o. Ọba tó pọ̀ nípa ti agbára o. Ò ní jẹ oúnjẹ ìyà mọ́. Ò ní jẹ oúnjẹ ẹ̀gàn mọ́ láyé. Bàbá ó lágbára o láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Óyá, óyá, óyá. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Óyá, gbàdúrà. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Kò tí ì pẹ́ jù. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Ọba ńlá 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 lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó yá, sọ fún sẹ́. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Kábíyèsí. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Óyá, óyá, òwò lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ẹ porúkọ Jésù. Ìwọ lẹ̀kùn, ṣí fún mi níbi gíga lónìí. Let the doors open for you in a great place. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ṣí fún mi níbi gíga sí. Ní orúkọ Jésù, somebody lift your voice. Porúkọ Jésù dáadáa. Let the doors open for me in a great place. Ní orúkọ Jésù, ọmọ náà lanu kó o pe Jésù dáadáa. Ìwọ ilẹ̀kùn, bóyá ṣí fún mi níbi gíga. Ìwọ ilẹ̀kùn, ṣí fún ayé mi níbi gíga. Orúkọ Jésù dáadáa. Let those doors open for you. Ìwọ ilẹ̀kùn sẹ́, ẹ ṣí fún mi níbi gíga. Ọmọ náà lanu kó o gbàdúrà. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí, ṣí fún ayé àwọn ọmọ mi. Ìwọ ilẹ̀kùn ìbùkún, ṣí fún ayé mi sẹ́. Orúkọ Jésù, ó dá kí ilẹ̀kùn kó ṣí fún ọ. Ó dá kí ilẹ̀kùn kó ṣí fún ọ. Ó dá kí ilẹ̀kùn kó ṣí fún ọ níbi gíga. Ìwọ ilẹ̀kùn, ṣí fún mi lónìí níbi gíga. Ìwọ ilẹ̀kùn, ṣí fún ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ ilẹ̀kùn, ó yẹ pé orúkọ Jésù, níbi gíga, in high place, in the name of Jesus. Ní àkókò báyìí, nínú àkókò báyìí, ìwọ ilẹ̀kùn, ó yá ṣí fún mi sẹ́. Lánàá kó o pe Jésù bí tó wà. Ìwọ ilẹ̀kùn, ṣí fún ayé mi. Ìwọ ilẹ̀kùn, ní orúkọ Jésù, ṣí fún ayé àwọn ọmọ mi gbogbo. Somebody pray. Lánàá kó o pe Jésù. Ìwọ ilẹ̀kùn, ṣí fún mi ní orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo pátí ń tilẹ̀kùn àṣeyọrí mọ́ mi, èyí tí ò fẹ́ tó ṣẹlẹ̀, gbogbo agbára kágbára èyí tí ò fẹ́ kí n rí sí, o ti ń ti kọ́kọ́, o ti ń tì bọ̀.
You are there all this while. You are doing your best. You are trying your best to get it. Kí ló tún kò tó yẹ kó tún ṣe? O ti ṣe nǹkan tó yẹ kó o ṣe. Ẹlòmíì kò tẹ̀ ní nǹkan tó yẹ kó o ṣe mọ́. O ti ṣe nǹkan tó yẹ kó o ṣe. Agbára tí ò fẹ́ kó o rí sí. Kí ló tún ṣe jólè tó ti ṣe yẹn lọ? O ti kàwé, certificate gbọ̀nràngbọ̀nràn lọ́wọ́ rẹ̀. Bó ṣe ń gbé kalẹ̀ ló ń gbé kele. Ẹ o, bẹ́ẹ̀ ni. Kí ló tún fẹ́ ṣe? O ti train àwọn ọmọ ẹ, wọ́n ti lọ school. Bẹ́ẹ̀ ni. Kí ló tún kù? Ẹ o ti wà ní ọkọ. Ẹ ìwọ gan o ti gbá ya wọlé. Kí ló tún wá kù? Ẹ porúkọ Jésù. Gbogbo ipákípá tí ò fẹ́ kí n rí sí, gbogbo agbára ètò ò fẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí mi ṣí fún mi, gbogbo agbára fìyà jẹni, gbogbo ipá apánilójú, ní orúkọ Jésù, adẹ́rù èèyàn nù. Ah, bàbá máa ń kárí pọ́ọ̀lì sọ̀tàlíà, orúkọ Jésù, gbogbo ipá ajá yí ẹni lógun, ní orúkọ Jésù, that don't want to allow me that the doors of my miracle to happen, gbogbo ipá tí ò fẹ́ fàyè gbà mí, èyí tí ò fẹ́ kí ilẹ̀kùn ayé mi ṣí, ó yá, ó yá, bàbá níbo ló wà? Ní orúkọ Jésù, gbogbo agbára náà, Olúwa tẹ̀lé abá náà, gbogbo májẹ̀mú náà, gbogbo májẹ̀mú tí ń ní ayé mi lára, gbogbo ohun tí ń da ayé mi lógun, àwọn àlànà kò gbàdúrà. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí, oṣù ọ̀tun ló wà yìí, ó dá kí ilẹ̀kùn ayé rẹ ṣí sí ohun rere o, ó dá kí ìyanu rẹ kó fara hàn, ó dá kí ìgbàlà kó wọlé rẹ sẹ́ ní orúkọ Jésù, ó dá kó orí tiẹ̀ ṣe gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, wọ́n tó ti ṣe àkíní, ọ̀yá, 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 èní ni méjì, two. You share to two people, and if you can do more than, remember when I say share to two people, now I know the number that is here, I know the number that is here. So when you share, so the number must be increased. Hallelujah. In anywhere you are hearing me, gbogbo tẹ́ ti ń gbọ́ mi pátá, whether on the radio line, whether the only person that cannot share is the people on the phone. Ah, mi lè share, irọ́ ló lè share o. Tó wà lórí rédíò lè share, tó wà lórí Showers of Blessing o lè share. Ẹni tó wà lórí fóònù nìkan ni mo rò pé bóyá kò lè share. Ìyẹn ló bá ti pe àwọn èèyàn wọlé kan tó dàdúrà pé ẹ ló mú fẹ́ ẹ join àdúrà yìí. Ẹ o, àwọn nìkan ni ò lè share àánú àdúrà. Ìwọ ò lè tẹ̀ ẹ́. Má worry, I love your page. Send it, just send it as a message. Méjì ní pápápá. Tó bá lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ó dá, ṣùgbọ́n at least today is two people. Find two people pápá kó fi ránṣẹ́. Ó yá, ó yá, ń bolo wa. Ẹ má jò pẹ́ jù, tẹ tẹ tẹ, kò lé jù. Áńgẹ́lì ò ní bọ́ tẹ. Táńgẹ́lì bá gba fóònù lọ́wọ́ ẹ̀, ṣé o lè dúró? Hallelujah. Ṣo fẹ́ káńgẹ́lì bẹ́ẹ̀ tẹ̀ ni? Táńgẹ́lì bá gba fóònù ẹ, mú fóònù ẹ wá, wàá dúró. Eré tètè ẹsẹ̀ yárò. Bẹ́ẹ̀ ni. Okay, I've done that. Okay, the Lord bless you. Ẹ̀yin tẹ́ ti ṣe yẹn, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ ríre gbà, ẹ ráàánú gbà, ẹ ríre gbà, ẹ ráàánú gbà. Olúwa kó ṣàánú fún yín. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń tilẹ̀kùn rẹ̀, every power, oṣù ọ̀tún rèé, mo fẹ́ bọ́ ogun amú ayé ẹni ṣẹrú. Oṣù ọ̀tún rèé, mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tí ń fìyà jẹ ayé ẹni. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé tó dó tì mí gbàngbàngbàngbà. Gbogbo agbára tí ò fẹ́ kí n gbórí òkè, kí n ṣàṣeyọrí, gbogbo agbára tí ò fẹ́ kí n rí tèmi ṣe, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí, mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ pánà o. Mo fẹ́ ogun tó ń tẹ̀lé ayé mi kiri, ní orúkọ Jésù, ó ní ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Mo fẹ́ rí ìgbàlà ní ọdún yìí. Mo fẹ́ rí ìgbàlà Ọlọ́run. I want to see the main topic of your in this month. I want to see the salvation of you. Olóòlè gbà mí, mo fẹ́ kó gbà mí. Olóòlè kó mi yọnú ewu, mo fẹ́ kó kó mi yọnú ewu. Olóòlè daṣọ àṣírí bò mí, kó daṣọ àṣírí bò mí. Ó ní ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run èyí tí ó fi hàn yín lónìí. Olúwa fẹ́ kó fi ìgbàlà ayọ̀ ẹ mẹ́ka tó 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 kaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó jẹ́ kó rí ìyanu sẹ́. Ó yá, ayé rẹ kó rí ohun rere mú. Ó yá, ò gbúdọ̀ jìyà. Ẹ gbórúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ jìyà. Somebody lift your voice. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà o. Jẹ́ ká ayọ̀ ìgbàlà kó wà nú ọkàn mi lọ. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, bàbá, ayọ̀, óyá, óyá o, ayọ̀ O gbàdúrà dáadáa. Ohun tí mo gbọ́ yìí, mo fẹ́ kó o gbàdúrà dáadáa. Olúwa, gbogbo tó ti dòkú nínú ayé mi, bá mi sọ jí. Ẹnìkan, mo gbọ́ ohun yẹn ni mo gbọ́. Sọ fún Jésù, gbogbo tó ti dòkú nínú ọ̀nà mi, whatever thing that is dead, gbogbo tó ti dòkú, Olúwa sọ jí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, gbogbo tó ti di òkú, gbogbo tó ti di òkú nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹni máa Ísírẹ́lì, Olúwa lọ sọ jí. Ohun tó ti di òkú, ohun tó ti di òkú nínú ayé mi, ohun tó ti di òkú nínú ayé àwọn ọmọ mi gbogbo, whatever thing that is dead, Olúwa dá ìyè rẹ padà. Gbogbo tó ti di òkú, ẹni máa Ísírẹ́lì, Olúwa sọ jí. Ohun tó ti di òkú nínú ọ̀nà mi gbogbo, Olúwa sọ jí. Àmọ́ ńlá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtí àgbà, gbogbo ohun tó ti di òkú pátápátá, ẹni máa Ísírẹ́lì, sọ di àyè lónìí. Bòórí àkàsáìdà, ó yá, ó yá, ó yá. Wọ́n tó ní ìyè àtàgbà lọ́wọ́, gbogbo tó ti dòkú lórí iṣẹ́ mi, ohun tó ti dòkú nínú ilé mi, mo táyé ti sọ dòkú mọ́ mi lọ́wọ́, gbogbo tí ayé ti sọ dòkú mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo tí ò ní ìyè nínú mọ́, ní orúkọ Jésù, as the Lord, life of God, màkàtà ẹ̀rọ soto plẹ̀kẹ̀tẹ̀, orúkọ Jésù dáadáa. Life of God, enter into my life. Life of God, enter into my way. Gbogbo tó ti di òkú, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, àní gbàdúrà. Gbogbo tí ayé ti sọdọ̀kú, ní orúkọ Jésù, màkàbẹ̀rù soto tẹlẹkaba rìpàtọ́ bẹ̀rù sẹ̀tẹ̀, orúkọ Jésù dára. Gbogbo tí ayé ti sọdọ̀kú, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ tí ayé ti sọdọ̀kú, gbogbo tí ayé ti sọdọ̀kú, ní orúkọ Jésù, gbogbo tí ayé ti sọdọ̀kú ní kàpàkàtà, gbogbo tó ti ń rùn, oníkàtẹ̀kẹ̀tẹ̀ tó ti dòkú, tó ti ń rùn, Olúwa sọ di àyè ní orúkọ Jésù. Gbogbo tó ti dòkú, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, Olúwa sọ di àyè ní orúkọ Jésù. Gbogbo tó ti dòkú, ní orúkọ Jésù, Olúwa sọ di àyè. Àyè lákọ̀wọ́nú rẹ̀ lọ mèkéde kèpèrú sẹ̀tẹ̀. Ó yẹ gbàdúrà. Gbogbo tó ti dòkú, ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbà, àmàlà ńlá kó gbàdúrà, àmàlà ńlá kó gbàdúrà, àmàlà ńlá kó gbàdúrà. Gbogbo tó ti dòkú, ẹni máa Ísírẹ́lì, nínú ayé mi o, ní ìrìn àjò mi, ní orúkọ Jésù, ó yá, sọ di àyè, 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 sọ di àyè. Àní gbàdúrà. Gbogbo tó ti dòkú, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to lift your voice. Gba mẹ́ta wá gbàdúrà yẹn. O gbọ́dọ̀ gbé ayé tí ò ní produce mọ́. Ohun tó ti dòkú ò lè mú nǹkan kan jáde fún yàn. Bẹ́ẹ̀ ni, ohun tó ti dòkú cannot bring anything. Anything that is dead cannot. That's why Jesus Christ is alive. That's why Jesus Christ is alive. Ká ní Jésù kú tí ò jíǹde, kò sí ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ẹ̀ kàn tara yín ni. Ṣùgbọ́n ó wà láàyè. Bẹ́ẹ̀ ni, is alive. Jesus is alive. Jesus is alive. He speaks. Ó ń sọ̀rọ̀. Is alive. Ẹ porúkọ Jésù dáadáa. Àníṣe gbogbo tó ti dòkú ní ìrìn àjò mi, gbogbo tí ayé ti sọ dòkú, gbogbo tó ti dòkú, anything that is dead cannot give you, cannot bring anything to you. Ẹlòmíì ò bá ní ṣọ́ọ̀bù tó ga jù bẹ́ẹ̀ lọ, táyé sọ dòkú mọ́ lọ́wọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ohun tó wà láàyè can bring life to you. Ẹ porúkọ Jésù. Àgọ́ ara mi, Olúwa sọ di àyè. Ògo mi, Olúwa sọ di àyè. Olúwa sọ ayé àwọn ọmọ mi di àyè. Olúwa sọ iṣẹ́ mi di àyè. Ìrìn àjò tí mo rìn lọ sílédè yìí, Olúwa sọ your journey to that land. Porúkọ Jésù dáadáa. Olúwa sọ di àyè. Gbogbo tó ti dòkú ní ìrìn àjò mi, life come back. Ìyè padà wá. Life come back. Ìyè padà wá. Life come back. Ìyè padà wá. Life come back. Ní orúkọ Jésù, ìyè padà wá. Life come back. Ìyè padà wá. Life come back. Ìyè padà wá.
Ó yá, porúkọ Jésù. Rídàbà kúbárù strictalia bọ́rí píùrù strictalia wàlíkìdíndẹ̀dí kò ṣídàbọ̀ ribo usikitali kìtòrò strictalia bẹ̀rù sọ́ndọ̀ blẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rù strictalia. Ó yá, porúkọ Jésù. Iye padà wá libari sẹ́ndẹ̀yà lọ́tọ́ bẹ̀rẹ̀dọ́kọ̀ pẹ̀rù strictalia bọ́bọ́ntọ́ ti di òkú yàdága yàgáàlì pàórí strictalia. Ó yá, padà wá ní òṣègùn Ọlọ́run, padà wá ní ìdáǹdè Ọlọ́run, padà wá ní orúkọ Jésù. Gbogbo tó ti dòkú, tó ti dòkú mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa sọ di àyè, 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 Olúwa sọ di àyè. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo tó ti dòkú, sọ di àyè lọ́wọ́ Olódùmarè. Ó yá, sọ di àyè. Ó yá, gbàdúrà kó di àyè. Iṣẹ́ mi di àyè, ayé mi di àyè, ayé ọkọ mi di àyè, ayé aya mi di àyè. Ó yá, ó yá, níbo ló wà? Gbogbo tó ti dòkú, ní orúkọ Jésù, ìyè Ọlọ́run wọnú rẹ̀ lọ, ìyè Ọlọ́run wọnú rẹ̀ lọ. Wọ́n tó ṣe gbogbo di àyè, sọ ayé mi di àyè, sọ ayé ọmọ mi di àyè ní orúkọ Jésù. The Lord that makes the dry bone to come back to life. Ọba tó dá èmi ìyè padà sínú dry bone. Màkọ́bẹ̀ kú ṣẹ̀tẹ̀. Ó lágbára, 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 ó lágbára. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó ti ṣe àyẹ̀wò yá pápápá. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. Alágbára ni o. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan, ó wà láàyè. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Ìyanu ló lúwa. Ìyanu ló lúwa. Ìyanu ló lúwa.
Jésù mi tó wà. Lift your voice to God. Ìwọ Ọlọ́run tó ṣẹ́gun gbẹ di ààyè, agbára rẹ̀ ń bẹ síbẹ̀síbẹ̀. Ìwọ tó ṣẹ́gun gbẹ, tó jẹ́ kí egun gbẹ tó ti gbẹ, èyí tó di ààyè padà. Ẹ kó orúkọ Jésù mi tó wà sẹ́. Mi mẹ́ni tó wà mi mọ ìwọ tó wà náà, mi mọ, mo ṣáà rí kíní inú ọkàn mi. I don't know why. Tó bá wá sínú àdúrà yìí, mi mọ bóyá tó fẹ́, bóyá fẹ́ gbọ́ ìran ni, kò yé mi. I don't know. Keep on coming, keep on coming. Gbàdúrà náà, gbàdúrà. Mi mẹ́ni tó wà náà àdúrà tó ní kókó lu á sọ̀rọ̀ sóhun. Mo ṣáà rí inú ọkàn mi, keep on strong. Mi mọ ẹni tó wà náà àdúrà yìí bóyá o fẹ́ kọ́ lọ́run sọ̀rọ̀ sí ẹ. I don't know. Hallelujah. Gbàdúrà, gbàdúrà náà, gbàdúrà, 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 gbàdúrà. Mi mẹ́ni tó wà nínú àdúrà pé nǹkan tó ń rònú ọkàn ẹ̀ nìyẹn, mo fẹ́ gbọ́ nǹkan kan. Gbàdúrà náà. Borúkọ Jésù, máa ní kárí Paul stratalia. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, ó yẹ gbogbo tó ti kú, gbogbo tó ti kú nínú ayé mi o, gbogbo tí ọ̀tá ti pa ní ọwọ́ ìwà àjíǹde àti ìyè, ìwà àjíǹde àti ìyè, ìwà àjíǹde àti ìyè. Ọ̀kárí pàóyà, ó yá, sọ di àyè lónìí. Ìyè kó wọnú iṣẹ́ mi lọ, ìyè rẹ kó wọnú ayé ọmọ mi lọ. Olúwa, dá ìyè padà. Bí rakapari sàdá, borúkọ Jésù, gbogbo ń tó ti kú, Olúwa, sọ di àyè lọ́rọ̀. Lánàá kó gba agbá ń bẹ̀rẹ̀ Ọlọ́run yìí. Jésù yìí ní agbára ńlá. Rìpàtọ́ bẹ̀rù sàtà. Borúkọ Jésù, gbogbo ń tó ti kú, ẹni máa Ísírẹ́lì, yóò di àyè, yóò di àyè, yóò di àyè, yóò di àyè. Àní gbàdúrà, yóò di àyè ní orúkọ Jésù. Gbogbo tó ti kú nù àgọ́ ara, ríbakapakata, gbogbo tó ti kú lórí iṣẹ́, ní orúkọ Jésù, whatever that is dead, ask Lord to bring back to life. Olúwa, dá ìyè padà, dá ìyè rẹ padà ní orúkọ Jésù. Màtẹ́líàdà parusata tẹ̀díà, ó yẹ gbàdúrà. Lánàá kó pe Jésù. Gbogbo tó ti kú, ó dá kó di àyè ní ayé àwọn ọmọ mi. Ìrìnàjò mi di àyè, ayé mi di àyè. Ó yá, ó yá, porúkọ Jésù. Bàkádà kàlítàdà sàtọ́lìàdà barusoto fèrèkẹtẹ bẹ̀ríkẹtẹkẹtẹkẹtẹ bàtọ́ bẹ̀rùsẹ̀tẹ̀ bàtọ́ bẹ̀rùsẹ̀tẹ̀kẹtẹ bẹ̀rùsọ̀tọ̀kẹyẹbọ ní orúkọ Jésù. Gbogbo ibi tó ti kú lónìí, ẹni máa ń sọ̀rọ̀, ìyè ń bẹ lọ́wọ́ ẹ̀, ìyè ń bẹ lọ́wọ́ rẹ̀, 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 ìyè ń bẹ lọ́wọ́ ìwọ Jésù. Gbogbo tó ti kú, di àyè, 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 di àyè ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ tó ti kú, gbogbo ayé tó ti kú, ní orúkọ Jésù, di àyè lọ́wọ́. Ó yá, di àyè. Gbogbo tó ti kú, ẹ̀mí ìyè wọnú bẹ̀ lọ. Rabata liteketeka. Ìwọ ló ní ìyè lọ́wọ́, ìwọ ló ní ìyè lọ́wọ́, ìwọ ló ní ìyè lọ́wọ́, ìwọ ló ní ìyè lọ́wọ́ ní orúkọ Jésù. Ìyè rẹ màtọ́ríàbà ribatikete bẹ̀tọ́bàrúsẹ̀tẹ̀ bàkútẹ̀kẹtẹ̀, ìyè lónìí padà. Rabata, ó yá, ìyè lónìí padà sínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ìyè lónìí padà. Life of God, gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó ní ìyè lọ́wọ́, ìyè ń bẹ lọ́wọ́ Jésù yìí. Ó ní èmi ní àjíǹde àti ìyè. Ó ní ẹni tó gbà ń gbọ́. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn tó bá gbà ń gbọ́. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run tó pọ̀ nípa agbára. Gbogbo tó ti kú ní ayé rẹ lónìí, gbogbo tó ti kú pátápátá tí ò ní ìyè mọ́, ìyè ń bẹ lọ́wọ́ Jésù. Ohun tó bá ṣe ló máa ṣe, kò sẹ́ni tí ó mú sí. Ṣùgbọ́n wọ́n bá tó fẹ́ dá ìyè padà, wọ́n tó fẹ́ fún wọn ní àwọn èèyàn ní ìyè, kí iṣẹ́ wọn kó ní ìyè, kí ìrìn àjò ayé wọn kó ní ìyè, kójú mọ́ ṣe tì wọ́n. Mo gbàdúrà, gbogbo tó ti kú ní ayé rẹ lónìí, gbogbo tó ti dòkú ní orúkọ Jésù, gbogbo ayé tí ò lógo mọ́, gbogbo ìrìn àjò tí ò rí àánú gbà mọ́, gbogbo iṣẹ́ tí ò lógo mọ́, gbogbo orí tí ò ní ògo mọ́, gbogbo tó ti kú ní kabaru ṣáìdà ní orúkọ Jésù, ó yá, dá ìyè padà. Àmín. Mi gbọ́ ẹ dáadáa. Ai makari pọ́lì stọ́tà, gbogbo èéfín tí ń fẹ́ ríbàkà pẹ́rọ style, gbogbo èéfín tí ń rú ní orúkọ Jésù, gbogbo èéfín òkùnkùn yìí kàtà yúdà kú sàtìdà bọ̀rọ̀ tẹ̀kẹ̀tẹ̀lìkàtẹ́ Bàtẹ́kẹ̀lé boko parustaya. Mo pàṣẹ ní orúkọ Jésù tí láìsí bàtẹ́ẹ̀lì àkàtà, ayé ẹ̀kọ́ dìde lẹ̀. Àmín. A ṣàmì dáadáa. Ripatoli agaba lutoli abakusekele bukota bekunde buko pekitaya rosinde bekitolia. Ohun tó ju ọ lọ rí kàtà tí ń bẹnu ayé ẹ, ohun tí ayé gbé sókè ju ẹ lọ, ohun tí ayé gbé sókè ju ẹ lọ, èyí tó ń nà gàtọ́ ọwọ́ rẹ ò tó. Mo ń gbàdúrà fún ẹni ayé sọ kí ni ẹ sókè, ó wá nàgà, ó fẹ́ mú orí mú, ayé jù sókè kí dàkàtàdà. Ọba tí ọwọ́ rẹ tó, ó yẹ kó mú fún ọ. Àmín. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Olúwa dá ìyè padà. Àmín. Ṣàmì. Ai makali power structure ní gbogbo ọ̀rọ̀ náà ní orúkọ Jésù. The Lord God of heaven to restore life back to you. I pray life of God back to you ní orúkọ Jésù. Rikataga bakushekele bukupa lọbẹrú sẹkẹpẹrẹkùsẹkà ní gbogbo ọ̀nà rẹ gbogbo, nínú ayé rẹ gbogbo, kó má bàa ṣàṣìlá láyé ní orúkọ Jésù, kó má bàa wà ń bẹ̀ ṣá ní orúkọ Jésù, kí ọ̀nà rẹ má bàa dàrú rípakú tẹkẹtẹkẹpà, kó má bàa dẹni ìyà ní orúkọ Jésù. Mo dúró ní Olúwa lónìí kìtàlì àkàsà pàkútẹkẹlẹ bùkàbà. Mo pàṣẹ jáde ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ jáde. Ọmọ aláṣẹ ni mí. Òkàtìkà I shall decree a thing and that thing shall be established ní orúkọ Jésù. Gbogbo tó di dẹ̀kú nù ayé ẹ lónìí, nù ayé ọmọ, lórí iṣẹ́ lónìí, ní ìrìn àjò rẹ, ní ọ̀nà rẹ, lórí ọmọ, ní orúkọ Jésù, kó di àyè. Àmín. Let the life of God, ìyè tí ń bẹnu Jésù, kó wọnú ayé ẹ. Àmín. Ṣàmì dára. Kó wọnú iṣẹ́ rẹ. Àmín. Kó wọnú ayé ọmọ rẹ. Àmín. Kó wọnú ọ̀nà rẹ. Àmín. Ṣàmì. Kó wọnú iṣẹ́ rẹ. Àmín. Gbogbo tó di dòkú ní àgọ́ ara rẹ, bí kádò bá kú sàtà bẹ́ẹ̀ kú tẹ̀kẹ̀lẹ̀ bò wá, ohun táyé ti lù pamọ́ lọ́wọ́, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ lónìí. Ọba tí ìyè ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí kúrabà sẹ́yìdà kúlì kìtìkìtìkìtì bẹ̀rù sàndọ́bẹ̀ bẹ̀rù tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ tẹ̀kàkàlíà. Ọba tí ìyè ń bẹ ní ọwọ́ rẹ̀, ó yá kó dá ìyè padà. Àmín. Dá padà. Àmín. Dá padà. Àmín. Dá ìyè padà. Àmín. Ó yá, dá ìyè padà. Àmín. Jésù, dá ìyè padà. Àmín. Sínú ayé àwọn èèyàn yìí, mo ní Jésù, dá ìyè padà. Ibi tó ti ń fẹ́ ìyè yẹn, wúlà kárí pọ́ọ̀lì ṣáìdà nínú kẹpẹ́rọ sàkútà, kò sóhun tó wí jáde lẹ́nu rẹ̀ kí Jésù wò pé ohun tó sọ yẹn mi lè ṣe, iye mi ní agbára fún iye yẹn. Ó mọ ohun tó fẹ́ wí, ó sì mọ ohun tó fẹ́ sọ. Ó lè sọ jáde pé, "Olúwa, ibi tí mo ti ń fẹ́ iye padà rèé." Ah, kó lè pọ̀ ju òun lọ. Ah, Mary pari pari ṣáìdà wárí kárí pari ṣáìdà, kò sọ ohun tó sọ jáde tó ń fẹ́ yè pé mò ń fẹ́ yè ní ayé ọmọ mi, kọ́lọ́ sọ pé, "Ah, ohun tó máa sọ yẹn pọ̀ jù fún mi." Ah, ọba tí ipa ń bẹ lọ́wọ́ rẹ̀, ọba tí gbogbo agbá ń bẹ lọ́wọ́ rẹ̀, ọba tó ní iyè lọ́wọ́, ọba tó ní iyè ní ọwọ́, ọba tó ní iyè ní ọwọ́ yìí kárí pààyà. Gbogbo ìjọ tí ń fẹ́ iyè lónìí, where you want the life of God, ibi tó fẹ́ kí ayé rẹ kó di àyè padà, ibi tó fẹ́ kí iṣẹ́ rẹ kó di iyè padà, ó yá, lórúkọ Jésù, iyè kó wọ bẹ̀ lọ. Àmín. Ó ní orúkọ Jésù, iyè Ọlọ́run kó wọ bẹ̀ lọ. Àmín. Ibi tó ti ń fẹ́ iyè gángan yẹn, bí káàlì káṣá ìdá bí rúùsì kìtìkìtìkìtì bọ̀dọ̀ bí rúùsà tàtẹ́dìà wàkíndé libukumberu sítẹ̀lìà dẹ̀tẹ́lìà pàkótẹ̀kẹ̀tẹ̀ ní orúkọ Jésù. Ibi tó ti ń fẹ́ ìyè Ọlọ́run, ní orúkọ Jésù, ibi tó ti ń fẹ́ ìyè lórí ọmọ, ibi tó ti ń fẹ́ ìyè lórí ọkọ, ibi tó ti ń fẹ́ ìyè lórí aya, ní orúkọ Jésù, ìyè kó wọ bẹ̀ lọ. Àmín. Ai nakali kasaida wòlíkali pẹ́ọ́sìlá, níbi tó ti ń fẹ́ ìyè yẹn, ní orúkọ Jésù, ìyè Ọlọ́run kó wọ bẹ̀ lọ. Àmín. Olúwa dá ìyè padà. Àmín. Ayé ẹ kó rí ìyè. Àmín. Iṣẹ́ rẹ kó rí ìyè. Àmín. Ọ̀nà rẹ kó rí ìyè. Àmín. Ojú òní tì ọ́. Àmín. Ẹ oṣù yìí, oṣù ìrí ìgbàlà Ọlọ́run ni. Ó ní ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ó ní ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ó ní ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ní gbogbo ọ̀nà, ìgbàlà kó fara. Àmín. Ṣàmì ń bolo wa rọ́bà kó sẹ́kó bẹ́ẹ̀ kó sẹ́kẹ̀tẹ̀ yaba lìdẹ́lì kó sọ̀tò lìkẹ̀tẹ̀ yà Bẹ̀rù sàtà ní gbogbo ọ̀nà gbogbo, ìgbàlà kó fara. Àmín. Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Àmín. Gbogbo tó ń jẹ́ ń yà, gbogbo tó ń pọ́n lójú, gbogbo tó ń mú ọ sunkún, ní orúkọ Jésù, gbogbo tó ń jíire gbé, whatever that have been troubling your life, that have been tormenting you, ní orúkọ Jésù, ẹ tó ní ìtúsílẹ̀ wa, mo sọnù agbára rẹ̀, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Ogun èèyàn kó padà. Àmín. Ìjì èèyàn kó tánu ayé. Àmín. Lórúkọ Jésù, kó tá. Àmín. Ò ní jìyà mọ́. Àmín. Ayé ò ní mọ̀ṣì mọ́. Àmín. Gbogbo aṣọ ìyà lọ́rùn rẹ lónìí, báwo káyé kẹsà tí ọwọ́ Ọlọ́run bá kan ayé ẹni, èèyàn máa ń mọ̀ pé ọwọ́ kan wọlé. Tí Ọlọ́run bá gbé ìrànlọ́wọ́ dìde fún ọ, wàá mọ̀. Kò ń sọ̀rọ̀ pé wọ́n ní, kò ní pé wọ́n ní pé àṣẹ mo rí fìrí kọ́, mo rí fìrí, mo gbọ́ fìrí. Ó ẹ̀ tọwọ́ Ọlọ́run bá wọ ayé ẹ̀, wàá mọ̀ pé ọwọ́ kan wọlé. Tí Ọlọ́run bá darapọ̀ mọ́ ayé ẹ̀, tọ́lọ́run bá gbé ọ dìde, wàá mọ̀ pé ó dìde. Ní orúkọ Jésù, ìyanu yìí kó fara. Àmín. Òjò kì í rọ̀ kó má fògo ẹ kí ayé má mọ̀. Bẹ́ẹ̀ ni òjò ayé rẹ fúnre kó rọ̀ lónìí. Àmín. Gbogbo ẹni tí ń bínú rẹ lónìí tó lóun ò ní fàyè gbọ́, gbogbo ẹni tí ń bínú ayé ẹ pé kò sí bó ṣe máa ṣe, ẹni tó pé wò ní jẹ́ o lọ láyé, ní orúkọ Jésù, torí pé kò fi ti Ọlọ́run ṣe, torí pé kò fi ti Ọlọ́run ṣe, ní orúkọ Jésù, pàṣẹ ọ̀run kó mú lónìí. Àmín. Ẹnikẹ́ni tí ń bẹ nù rẹ, ẹnikẹ́ni tí ń bẹ lórí ọ̀rọ̀ rẹ, gbogbo iṣẹ́ kẹta ayé ti parí lórí rẹ lónìí, ẹnikẹ́ni tó ní wò ní gbà pé òun ní jó o lọ, pé ẹ fílẹ̀ kò ní lọ bí ọkàn o, ẹ fílẹ̀ kò ní rí iṣẹ́ láyé o, gbogbo ẹni náà ní orúkọ lábẹ́ ọ̀rọ̀ yìí, k'Olúwa kó dójú tì. Àmín. Ṣàmì mi tó wà, k'Olúwa kó dójú tì. Àmín. Tó bá lọ́wọ́ ò ní gbà bóun ti bá Sátánì jẹun, òun sì ti bá Sátánì múlẹ̀, ní orúkọ Jésù, ó yá, ọ̀run kó rán níṣẹ́. Àmín. Bẹ́ẹ̀ ni, tó bá bá Sátánì, bóun ti bá Sátánì jẹun o, òun ò lè dá Sátánì torí ayé ẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó nà lẹ́gba. Àmín. Ríkàtà ìdájọ́ látọ̀run wá, kọ́lọ́run kó ṣe fún. Àmín. Gbogbo ẹni lọ́gbọ̀n ti bá Sátánì jẹ́, ó sì bá Sátánì múlẹ̀ nítorí ayé ẹsẹ̀ pé ò ní lọ, ní orúkọ Jésù, májẹ̀mú Káfárì kó ṣe ìdájọ́ ńlá. Àmín. Ogun ayé ẹ parí lónìí. Àmín. Your battle is over. Àmín. Your battle has come to an end. Àmín. Ohun tó ti dòkú yẹn di àyè. Àmín. Ohun tó wá kiri kiri gbà. Àmín. Ohun tó fẹ́ rí ṣe. Àmín. Go and prosper. Àmín. Go and do great. Àmín. It shall be well with you. Á dára fún ẹ. Ò ní jìyà. Ò ní jìyà. Bẹ́ẹ̀ Ọlọ́run yóò dùn ọ́ ní. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ṣàmì lẹ́ẹ̀kan sí. Àmín. Mbẹ́ kó kí hallelujah mi tó wà yẹn. Kí hallelujah mi tó wà sẹ́. Kí hallelujah mi tó wà sẹ́. Kí hallelujah yẹn sẹ́. Mbẹ́ kó kí hallelujah. Mbẹ́ kó kí hallelujah dá mi tó wà sẹ́. Kó Olúwa ó ṣe fún ìtúsílẹ̀ ayé mi. Kí hallelujah mi tó wà sẹ́. Ẹ fi hallelujah yẹn sí. Kí hallelujah fọwọ́ ìràpadà tí ń ra ayé rẹ padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Ọlọ́run, mo gbẹ́ fún ìyanu mi sẹ́. Kí hallelujah yẹn dáadáa. Kí ẹ tó bá lè kí júmi, kí hallelujah dáadáa. Ṣé wọ́n ló ń jẹ́ Jùmọ̀kẹ́ àbí something? Hallelujah. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Ẹgbẹ́ ọlá, iṣẹ́ ọlá ni tiẹ̀. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Kí ibi tó wà sẹ́. Kí hallelujah yẹn ìràpadà ṣẹlẹ̀ fún ayé ẹsẹ̀. Ọlọ́run ti fẹ́, ó ti fẹ́ jẹ́ rẹ̀ padà. Ibi táyé táyé rẹ̀ sí, Ọlọ́run rà ẹ́ padà mẹ́. The way you have been sold, the blood of Jesus Christ redeem you. Ibi tá táyé ẹ sí, ibi tá táyé ẹ sí, ẹ ayé máa ń tàyàn, wọ́n ta ayé máa ń tàyàn o. Ogun ìdílé máa ẹ ẹ wọ́n máa ń ta, ayé máa ń tàyàn. Gbogbo owó tán kọ́ lórí rẹ tí ọ̀tá fi ń yayọ̀ ìṣẹ́gun lórí ẹ, Ọlọ́run fẹ́ jẹ́ rẹ̀ rà padà. Ó rà ọ́ padà. Ó rà ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o ẹ o lójú rẹ Sátánì máa rìn máa yan. Bàbá mi ló nílẹ̀ o, máa rìn máa yan. Lójú rẹ Sátánì.
Lọ́wọ́ Ọlọ́run. Lójú rẹ̀ Sátánì àrìn máa yá. Bàbá mi lọ nílẹ̀ o, màrìn máa yá. Lójú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀, màrìn máa yá. Lójú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa yá. Lójú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Sọ pẹ̀lú wa. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa yá. Lójú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀, màrìn máa yá. Lójú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa yá. Ojú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa. Ó dàgbò ṣe rere o, lójú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa. Ai, màsítàtà. Ojú rẹ̀ Sátánì, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa yá. Ojú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀ o, màrìn máa yá. Ojú rẹ̀ Sátánì o, màrìn máa yá. Bàbá mi ló nílẹ̀, màrìn máa yá. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, sílẹ̀ débọ̀ látòní lọ. Gbogbo tó ṣẹlẹ̀ lójú àlá, lórúkọ Jésù tí jẹ́ ológun, ó ti gba ìtúsílẹ̀ láti ṣiṣẹ́ lọ. Lórúkọ Jésù, you are free from that battle of that dreams. Ogun ojú àlá yẹn látijọ́ yẹn, lórúkọ Jésù, Olúwa ṣe lórí inú ayé ẹ̀. That ogun ojú àlá látijọ́ yẹn, the Lord put that an end to it, that battle. Lórí ọ̀fẹ́ àánú gbà lọ ṣeré. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Can somebody give God the praise? Ẹ ká gbé Ọlọ́run ga o. Hallelujah. Just put in mind that the prayer continue tomorrow night. I don't, yeah, tomorrow night. No, the service tomorrow. No, remember the service online now. Hallelujah. In the morning, by 10, no, 11, 11, 11 a.m. in the morning, my time, Eastern time. And also the prayer, every Monday by 12, 12:30, and I wish I, yeah, 12:30. And also I will pray. This is the first week in the first month. We need to pray with the partners. So by God's grace, maybe Monday we pray. And by God's grace, I'm trying to see. I'm waiting for the Facebook to be able to know what they're doing, because I think they just launched something like Zoom. So I'm still, but if that is Zoom, sometimes I've told you just to have meeting with you for those the partner. I'm looking for a way to have, so maybe the Zoom and the or the Facebook, because I think the Facebook designed their own Entefekuano group here, and it was going to be there. As I've looking study, trying to study what they are planning to do. I mean, I want to group is those that will be in the group, and also there's a general prayer. It's okay, and the Lord Jehovah God will do great things in our life. So I'm trying to look at it, how things became, those things can be a benefit. And also, I told us about the app before. For those in London that can use the phone line, mi mọ̀ bó ṣe máa charge yín, ẹ̀yin tẹ́ wà ní Europe. If the line is freeconference.com. Like I don't know, they are good thing to also there, and you can in your own country, you can use it and I'm trying to see I can connect the American one, and also you can be part. Okay, you can join through the app. Okay, you download the app also, but you have to download the app and join through the audio. Yes, it's almost the same thing. At the Facebook, I think the app, not the book, so make any difference, not much now. So far it's internet. Yes, internet, yeah. So far it's internet. Yeah, everything is like audio phone line. I don't know how they're going to charge you. I know that if I use it here with my phone, they're charging, so I have to use it. So I will see. The Lord Jehovah God will help us in Jesus' name. Ẹ ká porúkọ Jésù. Coronavirus, Olúwa fòpin sí kíákíá. Ask the Lord should put an end. Kí Jésù kó rìn kọjá. Olúwa fi ọwọ́ agbára ẹ fẹ́ dànù. Ask the Lord to remove this coronavirus. Olúwa fi òpin sí coronavirus yìí. Olúwa fi òpin sí. Jẹ́ ká porúkọ Jésù. Olúwa fún wa ní ìṣẹ́gun lórí coronavirus yìí. Ohun tó ń jà ràn yìí, ohun tí èèyàn fojú rí, ohun tí èèyàn fojú tí ń jà yìí, tí sì ń gbá nǹkan lọ. Ẹ porúkọ Jésù, ọ̀run fi òpin sí. Olúwa fi òpin sí sẹ́. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí ìjà yìí. Fọhùn agbára jáde. Gbogbo ẹni tó wà lábẹ́ àìsàn yìí, Olúwa wò wọ́n sàn. Gbogbo ẹni tó wà lábẹ́ àìsàn yìí, Olúwa bá mi wò wọ́n sàn. Gbogbo ẹni tó wà lábẹ́ àìsàn yìí, Olúwa bá mi wò wọ́n sàn. Gbogbo ẹni tó wà lábẹ́ àìsàn yìí, Olúwa onítàbá la omi kọjá ní kí yóò borí wa. Lórúkọ omi má jẹ́ ó borí wọn. Iná má jẹ́ ó jó wọn. Ní orúkọ Jésù, bá mi tú wọn sílẹ̀. Ara wọn kó gba pípé, ara wọn kó gba àlàáfíà. Ní orúkọ Jésù, ara wọn kó gba pípé, ara wọn kó gba àlàáfíà. Orí tiẹ̀ náà ò ní gbà bọ̀dì. Ní orúkọ Jésù, kò ní má lé ẹ̀, kò ní yà sọ́dọ̀ ẹ̀. Ààbò dájú. Eléyìí tó ju coronavirus kò ní dé bọ́. Lórúkọ Jésù, kò ní dé bọ́, kò ní dé bọ́, kò ní dé bọ́. Torí pé ó ti fọlúwa ṣe bí ìsádi, torí pé ó ti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Orúkọ Olúwa kó gbà ọ́. Orúkọ Olúwa kó là ọ́. Orúkọ Olúwa kó yọ, kó yọ, kó mú ọ kó nú ìyà. Orúkọ Olúwa kó là ọ́. Orúkọ Olúwa kó jẹ́ fún ọ. Ojú ò ní tì ọ́. Ohun tọ́lọ́run ṣe fún inú ayé lónìí kó di mímọ̀. Ẹ o, ohun tó Olúwa ṣe fún ọ lónìí kó di mímọ̀. Lọ gba ìṣẹ́gun ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Padà pẹ̀lú ẹ̀rí ńlá o. Àmín. Padà pẹ̀lú ẹ̀rí ńlá. Àmín. Padà pẹ̀lú ẹ̀rí ńlá. Àmín. Ṣàmì dára. Padà pẹ̀lú ẹ̀rí ńlá. Àmín. Padà pẹ̀lú ẹ̀rí ńlá. Àmín. Lórúkọ Jésù, kó lẹ́rìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for coming. God bless you. Kólúwa kó yomi ẹ sí mọ́ o. See you in the morning, like tomorrow. See you in the morning tomorrow. And I don't know if I'm doing testing, testing today. I can turn it to prayer. I don't know whether I'm going to do testing, testing. Hallelujah. So if you can see me, see me. I'm doing testing. I want to work on the Zoom. So if you can see me testing, testing, I'll probably testing, testing. And also you can turn to prayer. I don't know. Hallelujah. God bless you. God bless you. See you. See you. God bless you. Bye bye.